Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ.
Give me.
Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.
Ẹ ṣeun ẹ̀yin olólùfẹ́ mi nílé àti lókè òkun. Nigeria is not your fatherland. Nigeria is not my fatherland. Orílẹ̀-èdè Nàìjíríà kìí ṣe orílẹ̀-èdè bàbá mi. Ilẹ̀ Nàìjíríà kìí ṣe ilẹ̀ mi. Ilẹ̀ Odùduwà òun nilẹ̀ baba ńlá bàbá mi. Òun náà la fẹ́ gbà padà, àbí kí n sọ wípé a fẹ́ gbà á jáde lọ́wọ́ Nàìjíríà. A fẹ́ kí orílẹ̀-èdè náà dá dúró torí pé Nàìjíríà tí wọ́n fi ń pè yẹn, ó jẹ́ kí ilẹ̀ yẹn má lè wúlò fún àwọn ènìyàn tó ń gbé ńbẹ̀, àfi àwọn tó jẹ́ kòkòrò ajẹnirun tí wọ́n bẹ̀ ńbẹ̀, tí wọ́n ti sọ́ di ilé iṣẹ́ tiwọn. Tẹ́lẹ̀ ní àwọn kòkòrò ajẹnirun yìí, àwọn náà ni olóṣèlú wa àti àwọn ọba wa àti àwọn olórí ẹlẹ́sìn wa. Àwọn yẹn ni Nàìjíríà ń wúlò fún, kì í ṣe àwa yálà báyà ọmọ ìjọ àbí ẹ̀ tí ẹ̀ níjọ kankan tẹ́ ẹ kàn sọ pé ẹ kàn jẹ́ ọmọ inú Nàìjíríà bí àbí tẹ́ ẹ kọ́ ọmọ Nàìjíríà, ẹ̀ wọn ò jẹ́ kó wúlò fún wa. Now, mo rí fídíò kan. Ìdí tá a fi ń sọ wípé tí mo fi gbé àkọlé tí mo gbé jáde yìí, tí mo fi gbé jáde, òun la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ pé Nigeria is not your fatherland, torí pé olórí kan ti fi kọrin rí, "Nigeria is my fatherland, Africa is my continent", àbí mi mọ bó ṣe kọrin yẹn. Ó ti yé ẹ ò bẹ̀tà wá jẹ́ kó yé wọ́n sìn pé Nàìjíríà o kì í ṣe ilẹ̀ bàbá tiwa. Ó ti yé, because tó bá yẹ pé ilẹ̀ bàbá tiwa ni, àá bàbá ò lè máa wo ọmọ ẹ̀ kó máa sunkún lójoojúmọ́, kó máa dúnbú ọmọ ẹ̀ lójú bàbá, kó máa dúnbú ọmọ lójú bàbá. Ṣó possible? Kó lè kódà bí o lè wọlé gan, kó béèrè pé nínú ọmọ ẹ tàbí ìwọ, èwo ló fẹ́ kó kú? Bàbá tó bá jẹ́ bàbá dáadáa, tó jẹ́ bàbá rere, á wò pé á ṣe bí ìjọkọ̀ lèèyàn ṣáà máa kú, ọmọ yìí sì kéré, èmi dẹ̀ ti jẹ́ kí n máa lọ ń fi ọmọ lẹ̀. A máa rí bàbá tó máa sọ bẹ́ẹ̀. Ó ti yé bẹ́ẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bó lè débọ́ ní ọmọ ní àbí ibùbọ́mọ ẹ jẹ́ kókó, bàbá yẹn ó ti lè étí o, ó ti lè étí o, anìkọ́pá. Ó ti yé ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan Nàìjíríà nìyẹn. Táwa wá sọ pé a ò fẹ́, kì í ṣe àṣà àti ìṣe wa, gẹ́gẹ́ bí orí Bẹ́lílìn. Ṣé Bẹ́lílìn lórúkọ bọ̀bọ́ yẹn? Ó ní àṣà wa kọ́, àṣà wa kọ́ káfọmọ ọdún 6 lọ́kọ, àṣà wa kọ́. Ó ti yé, àṣà wa kọ́. Ó ti yé yín. Now, ìdí tá a fi sọ pé orílẹ̀-èdè yìí kì í ṣe orílẹ̀-èdè tiwa. Mo rí fídíò kan, fídíò yẹn ti tó bí ọjọ́ bíi méjì mẹ́ta. Ẹ̀yin èèyàn mi, ah, mi ì tí ì rọ́wọ́ yín o, mi ò rọ́wọ́ yín lórí share yẹn, lórí share button yẹn, mi ò rọ́wọ́ yín. Ó yá, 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 ó yá.
Ẹ máa bá mi gbọ́wọ́lé share button yẹn, ẹ máa gbọ́wọ́lé, ẹ máa gbọ́wọ́lé. Ṣe pé iṣẹ́ tèmi àti yín jọ yàn náà nìyẹn, ń tá a sọ pé a fẹ́ ṣe nìyẹn, èyí tẹ̀yìn ń ṣe nìyẹn tá a fẹ́ fi gba orílẹ̀-èdè wa. Ariwo yẹn náà dẹ̀ ti ń kàn bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, ó ń go viral gan, ó ń dọ́wọ́ àwọn tó yẹ kó dé. So ẹja tún bẹ̀rẹ̀, ẹ má jò ó máa sún wa. Ṣe rí, tá bá ti wà lórí ètò, iṣẹ́ yín ni tólódùmarè ní ó yá, eléyìí náà ni ó yá. Ẹ má jò ó sún yín sà. Ibi tẹ́ ẹ̀ ń send ẹ̀ sí yẹn, ẹ má jò ó sún yín bẹ̀. Ẹ tún gbé lọ ọbẹ̀, ẹ lọ gbé bá wọn àwọn contact yín. Ṣe rí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tá a bá ń ṣò báyìí, mo máa ń sọ lórí ìṣó mi, ẹ má jẹ́ kó kọ̀ jẹ́ pé ẹ kọ̀ máa wò pé ó mà ṣe o, tẹ̀lé ọ̀rá máa fi lẹ́bẹ̀ẹ́ no. Àwọn ènìyàn tẹ́ ẹ jọ ń sọ̀rọ̀, tẹ́ ẹ jọ jẹ́ ọmọ Yorùbá, ẹ jù sí wọn. Ìyá Tolú, ó torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, Nàìjíríà tiẹ̀ ti ṣe kínní, ẹ máa gbabẹ̀ ọ̀nà tẹ́ máa gbà tó fi ṣe kínní o, jèrè ọkàn tiẹ̀ náà nìyẹn. Tọkọ ẹ̀ náà fi pé bí wájú ò bá ṣe lò, èèyàn á ṣe padà sí. Ó dẹ̀ pé òwe eléyìí o, àwọn tó ń pariwo Yorùbá Nation yẹn, wọ́n right o. Bá a ṣe máa máa jèrè ọkàn gbogbo wọn nìyẹn. Ẹ ti lè bá wọn sọ́tọ̀lẹ̀ kan yẹn wọn pé àṣé ó lè ṣe é ṣe ṣá. Ẹ máa jẹ́ kó rí gbogbo àwọn ìpè, gbogbo nǹkan tá à ń ṣò wọ̀nyí, ẹjọ́ máa dọ́dọ̀ wọn. So ẹ má jò ó máa sún yín, ẹ má dẹ̀ jẹ́ kí ẹ má wà carried away pé ah, ètò yìí tí ó lẹ̀ mí mọ́lẹ̀, irọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ share button yẹn, kókó ni, ó ṣe pàtàkì. Ẹ máa bounce, ẹ máa bounce lórí ẹ, ẹ máa gbáwọ́, ẹ máa gbá Bíbélì mọ́, ẹ máa gbáwọ́ mọ́. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀yin èèyàn mi. Now, gbogbo wa náà la kújọ máa jẹṣẹ́ ọwọ́ wa lágbára Elédùmarè. A máa jẹṣẹ́ ọwọ́ wa. Gbogbo ilé ìtajọ ń ṣe yìí, gbogbo èlò Olódùmarè máa sun fún wa. Àkọọ́lẹ̀ ni. Èmi lè má rí yín, mo lè má rí yín, ẹ̀yin lè máa wò mí, àti ẹ̀yin tẹ́ ń wò àtẹ̀yin tí mi ò rí, Olódùmarè á sanṣẹ́ gbogbo wa fún wa. Gbogbo aládẹ̀jọ́ máa jẹ́ àádẹ́jẹ́ tọmọtọmọ ni, kì í ṣàwa nìkan lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí lágbára adẹ́dàá ṣẹ̀dá, bó ṣe máa rí nìyẹn. Ẹ̀yin ènìyàn mi, now, kí ni mò ń gbìyànjú láti sọ? Mo rí fídíò kan. Fídíò tí mo rí yìí, lóòótọ́ lódodo là ń sọ ọ́ nìsọ wípé Bọ́lá Tinubu kò ṣe nǹkan kan, kò deliver. Dóònà àwọn ọ̀nà tó gbà ń ṣe é, ó dàbí ìgbà tó pé o ti ṣe nǹkan fún mi rí, jẹ́ n fi lè compensate ẹ. O ti ṣe nǹkan fún mi rí, jẹ́ n fi lè ṣe fún ẹ, so that tí ọmọ mi Ṣèyí náà bá tún dìde, gbogbo àwọn nǹkan tí mò ń ṣe fún yín náà, ẹ̀ tún lè ṣe fọ́mọ mi. Àwa kan rí bẹ́ẹ̀ pé ohun tí Tinubu ń ṣe nìyẹn. Tinubu jáde lẹ́nu bí ọjọ́ bíi mélòó kan yìí, ó lóun increase allocation fáwọn governors, fáwọn senator ní constituency oníkálukú, local government chairman. Ó lóun fund wọn. Ó lówó tó ń gbélẹ̀ fáwọn ará abí tá a dárúkọ yìí, ó ló triple iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀. Ẹ̀yin èèyàn mi, màá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ o. Ṣe mọ̀ pé ètò èmi àrólé, ẹ ní rí, ẹ ní ṣaláì má rí nǹkan mú. Ẹ bá wa ṣíà ètò yìí. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, lánàá òde yìí, ẹ tí ẹ jẹ́ ọ̀rá máa mú lẹ́sẹlẹ́sẹ kó lè yé yín. Ẹ jẹ́ máa mú lẹ́sẹlẹ́sẹ. Gbogbo wa la rí fídíò tó lọ nígbà tí Bọ́lá Tinubu lòun ṣe ọdún 2. Àwọn èèyàn tú síta, wọ́n sọ ọ́. Kó tó di pé mo kó tẹ̀ torí pé mo tẹ̀síwájú, màá fẹ́ kẹ́ ẹ wo fídíò Bọ́lá Tinubu tó ti sọ ọ̀rọ̀ yẹn fún ara ẹ̀, torí ó ṣeé ṣe kẹ́yìn kan má ì tí ì rí fídíò yẹn. Ó ṣeé ṣe kẹ́yìn kan má ì tí ì rí, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ ti rí. So fídíò yẹn la fẹ́ sọ̀rọ̀ lé lórí pẹ̀lú àwọn nǹkan mìíràn tó ń bẹ lọ́wọ́ mi. Ẹ já sáré lọ síbi tá a ti máa ṣàfihàn fídíò yìí. Ìdí tá a fi sọ wípé Nigeria is not your fatherland. Ẹ jẹ́ sáré play fídíò yẹn fún yín.
Our strategic repositioning requires us to build on our success and project a forward-looking agenda That resonates with the hopes and aspirations of Nigerians. I am here promising that we are doing that. I have a commitment to our manifesto, progressive ideas, and the belief. The policies are difficult. There's no way Nigeria could have survived the continuation of oil subsidy. There's no way. Today I can beat my chest, and each of the governors here, that allocations to the states is tripled. We have enough funding for the local government.
Ẹ jọ̀ọ́, ẹ listen dáadáa. Enough funding the local
We have NELFUND to fund our children in the school.
Enough funding to feed our children in the school.
We can steer the future of this country
Mo fẹ́ kẹ́ ẹ ó níbi tí mo lọ o.
and make I like what is happening around the world. If anything, it is teaching a lesson.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí ibi tí mò ń lọ gangan ni Bọ́lá Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, sọ yẹn. Ṣe rí àwọn eléyìí tó sọ tó kù, mi ní interest inú ẹ̀. Now, ẹ̀yin èèyàn mi, ẹ ti gbọ́ fídíò yìí, àbí? Ìdí tí mo fi sọ wípé Nigeria is not our fatherland, pé orílẹ̀-èdè Nàìjíríà o kì í ṣẹlẹ̀ bàbá wa. Ó ti yé ẹ, get mi? Ẹ̀yin tẹ́ ẹ ṣe ń pera yín pé ọmọ Nàìjíríà nìyí, it's not your fatherland. Ẹ kì í ṣe ọmọ Nàìjíríà, ẹ kàn ń parọ́ tanra yín ni. Ìdí ẹ̀ ni mo ra lára ẹ̀ ni mo fi hàn yín yìí. Now, lára wickedness tí àwọn governor, local government chairman àti àwọn ènìyàn tí wọ́n ń bẹ níjọba tí wọ́n wá ní nínú Nàìjíríà, ṣe rí àwọn governor wa, ẹ̀yin èèyàn mi, tán bá tún rí nǹkan míì pé wọ́n ló lè. In fact, governor míì tán bá mu, kò yẹ kọ́kọ́ déédéé pa lójú ẹsẹ̀. Ó yẹ kó máa gé èékánná, kán fi hámà lára àwọn nínú ìkà tí wọ́n ti ṣe, àti senator ní o àti local government chairman, they are all same. Ó ti yé. Ṣé mọ̀ pé àwa mọ̀ pé à ń sọ̀rọ̀ nípa Tinubu pé kò deliver, kò ṣe nǹkan kan, kò ṣe anything. Ó ti yé. A dẹ̀ mọ̀ pé n tó ń ṣe náà, ó tún ń ṣe láti fi gba nǹkan ni. Àwa mọ̀ yẹn bẹ́ẹ̀ tó ti wá ṣe é. Ẹ get, ó release owó. Ẹ rí i pé public ló ti ń sọ yìí pé owó tó ń gbé fáwọn governor, ó triple. Tó máa pé nǹkan triple, ó triple iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀. Ó ní wọ́n ní a lot of fund, a lot of owó láti fi tọ́jú àwọn ọmọ nílé ìwé. Mo kàn fẹ́ kẹ́ ibi tí mo mú yín lọ nìyẹn o. Ṣe pé president nísìnyí, àwọn gómìnà yẹn wà lára àwọn tó ń pariwo náà pé Tinubu ò ṣe nǹkan kan. Lára àwọn senator yẹn, lára wọn wà lára àwọn tó sọ pé Tinubu ṣe gọ́ọ̀mẹ̀ntì ẹ̀, bad government ni. Àwọn senator wà lára àwọn tó ń pariwo pé Tinubu o, olórí bobo ni, kò ṣe nǹkan kan. Ṣùgbọ́n bàbá yìí jáde, ó ní owó tó ń gbé fún àwọn people yìí, ó ló triple iye tí wọ́n ń gbà tẹ́lẹ̀. Ká tẹ̀ gbà pé kò sí kí náà ń pè é, kò sí pé bóyá àwọn kan wà tó ń guide iye owó, pé bóyá àwọn kan wà tí wọ́n ń guide iye owó tó ń wọlé. Give me clothes there. Pé iye owó tí wọ́n gbé lẹ̀ yìí o, dẹ̀ ní iṣẹ́ tó fẹ́ fi ṣe o, pé bóyá àwọn èèyàn kan wà tí wọ́n guide wọn, kò sí. Give me another one. Kò sí. Okay, now, ẹ jọ̀ọ́, mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni o, ẹ ṣe sùúrù o, ọ̀rọ̀ yẹn máa yé yín sìn. Now, arákùnrin yìí jẹ́ kó yé wa pé Òun gbé owó tó ń gbé lẹ̀ lásán, ó tó fìdí àwọn ọmọ nílé ìwé. Owó tó ń gbé lẹ̀, ó tó ṣe ètò ààbò fún state kọ̀ọ̀kan. Tó bá dàbí irọ́, ẹ tún gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Mò ń bọ̀ o, ẹ̀yin èèyàn mi. Nigeria is not your fatherland. Mò ń bọ̀, ọ̀rọ̀ yẹn á yé yín. Mò ń bọ̀ o. Mò ń bọ̀. Ok, ẹ já tún gbọ́ nǹkan tí bàbá yìí sọ.
Ẹ jẹ́ kí n fi dá yín lójú. Ṣe rí iṣẹ́ National Assembly, ó yé mi. Now let me say something here. Mo dẹ̀ fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́.
Ó ní nǹkan kan tí mo fẹ́.
There is no honourable member in the National Assembly as of today. Quote me anywhere, and I'm saying it publicly. Tó bá jẹ́ honourable member, even from this federal constituency, we have nine honourable members from Osun State. Kò sí honourable member kankan as of today látìgbà tí Tinubu ti débẹ̀ tó ní constituency project less than ₦1 billion. Ṣẹ̀rí tẹ́lẹ̀ kò pọ̀ tó yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní last year ni. There is no honourable member tó bá lọ sàbújá lónìí, bóyá wọ́n ṣe yọ subsidy táwọn governors wá ń rí more funds, làwọn senators and honourable members náà ní more funds. There is no honourable member in Nigeria today who has a constituency project of less than ₦1 billion. Quote me anywhere. So when you see an honourable member tẹ ránṣẹ́ tó bá ń ṣe nǹkan, ẹ má rò pé owó ọwọ́ ẹ̀ ló fi ń ṣe o. Ṣe rí President Bola Ahmed Tinubu, in his wisdom, wọ́n fẹ́ jẹ́ kí ayé kó káwọn èèyàn kó rọrùn fún àwọn èèyàn bá a ṣe ní rọrùn dé náà lẹ́jìgbò. And you know what he did?
Ẹ̀yin èèyàn mi, pẹ̀lú gbogbo owó tẹ́ ẹ̀ ń gbọ́ táwọn honourable ń gbà yẹn, ǹjẹ́ ayé rọrùn ní state oníkálukú wa? Ǹjẹ́ ayé rọrùn?
He increased the allocation, the constituency project from honourable members. Tẹ́lẹ̀, tó bá wá látọ̀ṣun, honourable members from Ọ̀ṣun, their constituency project before, constituency in capital, was less than 200 million. As of today, there is no honourable member from Osun State. Quote me, Ọlọ́run Honourable Wole Oke is now in our party. The party can make findings. There is no honourable member in Osun State who has a constituency project less than one point less than ₦1 billion. Now, there is no senator of the Federal Republic of Nigeria tó ní constituency project less than ₦2 billion.
Now, ẹ̀yin èèyàn mi, mo mọ̀ pé fídíò yìí ti jáde lẹ́nu ọjọ́ bíi méjì mẹ́ta. Ẹ farabalẹ̀, kò tí ì tán síbẹ̀. Ó sì láwọn fídíò bíi mélòó kan tí mo fẹ́ fún yín. Ṣé ẹ rí, àwa mọ̀ pé Bọ́lá Ahmed Tinubu o, ọ̀nà tó gbà ń ṣe é, òun ni wọ́n ṣe sọ fún Bọ́lá Ahmed Tinubu. Kì í ṣe pé bóyá bàbá yẹn òun náà kọ̀ jòkóó. Mi ò kì í ṣe pé mò ń sọ̀rọ̀ pé bóyá ṣé kì í ṣe pé wọ́n ti rí bàbá àrò, ṣé ṣe pé Tinubu ti rá bàbá àròlé? Kò sí tó jọ o. Èyí tó ń ṣe oyè torí ọmọ ẹ̀ wà lẹ́yìn náà, ó dẹ̀ ṣe fẹ́ kọ́mọ dépò president, ó dẹ̀ gbọ́dọ̀ àsìkò tiẹ̀ rèé, ó gbọ́dọ̀ tulẹ̀ lójú kó tu àwọn tó jẹ́ ẹ̀hẹ́n tó yẹ pé àwọn náà ẹ̀ ṣe pé Arẹ́gbẹ́ṣọlá ti ń sọ̀rọ̀ báyìí pé àwọn mẹ́rin ló ní Nàìjíríà lẹ́yìn Awólọ́wọ̀. Tinubu ti ṣe tiẹ̀, ó dárúkọ ẹ̀hẹ́n bóyá Kánò àbí kíní kan ní Kánò, ó lóun lẹ́lẹ́ẹ̀kẹrin tóun náà tún jẹ́ bí Jagaban ẹ̀hẹ́n, ṣe pé òun náà ti ó ti fẹ́ sún sókè bẹ́yẹn ẹ̀hẹ́n, àwọn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So ó á ṣe fẹ́ everybody láti pé kó lè tètè fi ẹ̀hẹ́n tọ́mọ ẹ̀ náà, òun náà tún lè torí gbà lọ́wọ́ ẹ̀hẹ́n. Ẹ rí i pé lẹ́nu ọjọ́ mẹ́ta, òun àti Sanwó-Olú wọ́n ń ja ìjà kékeré kan débi pé kò bọ́ Sanwó-Olú lọ́wọ́, dẹ̀ ń kí gbogbo àwọn èèyàn. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ìyẹn, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Now, ẹ̀yin èèyàn mi, bàbá yìí, nígbà tí gbogbo ẹ̀ polúkúrúmuṣu, tí gbogbo àwọn èèyàn ń pariwo lọ́tún, pariwo lósì pé Tinubu, kí lòun ṣe gan-an? Àwọn èèyàn wá ń play fídíò bàbá wa Ṣóyínká tó ti lọ, tó ti sọ pé òun ti sọ fún Tinubu pé kò gbọdọ̀ ràn án fún presidency, pé kò gbọ́ràn ni.
Bóun ti kìlọ̀ fún, kò gbọ́ ní dóònà. Ọ̀rọ̀ tó sọ, ó padà ń ṣẹ because bàbá ò ẹ̀yìn tó ṣẹlẹ̀, bàbá ò lè tú Nàìjíríà ṣe. Bàbá náà kọ bẹ́ẹ̀ ìyànjú kékeré tó gbà tó yẹ kí ilẹ̀ Yorùbá kó fi ní ìsinmi. Àwọn ènìyàn ìkà, governors, honourables, senator, local government chairman, gbogbo wọn wá lu opportunity pé orílẹ̀-èdè Nàìjíríà ti wóyé. Wọ́n lu opportunity yẹn mọ́ bàbá Tinubu lọ́wọ́, wọ́n wá fi ń bayé jẹ́, wọ́n fi ń bọ̀ òun ṣe jẹ́, wọ́n wá fi kíní, wọ́n wá fi ní, wọ́n wá fi gbogbo ẹ̀ ní everybody lára kókókó. Kí Tinubu tẹ́lẹ̀ sọ pé enough funding láti feed àwọn ọmọ school, kẹ́ mọ̀ pé owó yẹn ò ṣòwò kúẹ́kúẹ́ mọ́, owó tó ya mùrá ni, pé enough funding wà láti fi cater fún gbogbo àwọn ọmọ iléèwé ní ọ̀rọ̀ ètò ààbò ní àwọn ń dẹ̀ increase allocation fáwọn governors. Ẹ̀yin èèyàn mi, kò tí ì tọ́ síbẹ̀. Mo kàn fẹ́ kẹ́ ẹ kọ̀ mọ̀ wípé Nigeria is not your fatherland. Orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tiẹ̀. Òun ni gbogbo nǹkan wọ̀nyí fi ń wáyé. Òun ni mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ọmọ ò lè kó wọn ò lè máa dúgbò ọmọ lójú bàbá kó máa wo bàbá. Tinubu, gbogbo ọ̀nà la lè sọ pé kò ṣe kankan. Àwọn èèyàn jáde, àwọn tí yóò mọ̀ ló lè jáde pé Tinubu ṣe rí ẹnu nǹkan tí Tinubu ṣe yẹn pẹ̀lú owó tó increase, ó lóun increase ẹ̀ triple, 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 kì í ṣe double, triple, òun double ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn tó triple ẹ̀ fún yẹn, wọ́n triple ẹ̀ sápò. Governor triple tiẹ̀ sápò, local government chairman triple tiẹ̀ sápò. Ojú ọ̀nà kan tí wọ́n ṣe bẹ́ẹ̀, ọ̀nà Abẹ́òkúta àbí nǹkan náà ti ṣe ojú ọ̀nà yẹn, èèyàn kan dẹ̀ lọ ọbẹ̀, ó fi èékánná, ó fi ń wa ọ̀dà. Ní tí ọ̀dà fi ga sílẹ̀, ojú eléyìí lọ, ojú tíntín báyìí. Tó bá ti ọwọ́ bọ̀ báyìí, ilẹ̀ ẹlẹ̀ ló mọ̀ wàá ti kúrò lórí ọ̀dà, ilẹ̀ ẹlẹ̀ ló máa fọwọ́ kù báyìí. Bàbá yìí dẹ̀ ó increase allocation triple. Níbo ni gbogbo owó ìwọlẹ̀ sí? Níbo ló wà? Local government chairman, wọ́n kó tiwọn jẹ. Àwọn governor, wọ́n kó tiwọn jẹ. Àwọn senators, wọ́n kó tiwọn jẹ. Gbogbo owó tó yẹ kí wọ́n lò fún constituency wọn, wọ́n kó gbogbo ẹ̀ sápò. Wọ́n wá sọ Tinubu di aláìmọ̀ọ́ṣe. Wọ́n wá sọ Tinubu di ẹni tí ò èmi mọ̀ pé ọ̀nà tó gbà ṣe ó wrong sáwa o, torí àwa ò tiẹ̀ ríṣẹ́ ẹ̀. Ṣùgbọ́n lára àwọn nǹkan tá a rí yẹn, nǹkan tá a rí ni mo mú wáyìí tó yẹ kí ara tún fi tù wá. Kì í ṣe ní ilẹ̀ Yorùbá nìkan o, wọ́n ṣe bẹ́ẹ̀, ó ṣe bẹ́ẹ̀ sílẹ̀ Ìgbò o, ó ṣe bẹ́ẹ̀ sílẹ̀ Haúsá o. Ṣùgbọ́n lẹ́ni, kí ló ń ṣẹlẹ̀? Boko Haram lọ́tún, Boko Haram lósì, Boko Haram. Gbogbo nǹkan tó yẹ kán ṣe, wọ́n ṣe kí ni o? Wọ́n kó gbogbo ẹ̀ sápò. Wọn ò ṣe anything. Ó yé yín, wọn ò ṣe nǹkan kan. So òun ni a ṣe sọ fún bàbá yẹn lọ́jọ́ kìíní àná ńgbà tó fẹ́ lọ pé bàbá ò bá máa bọ̀ kó wá jẹ ààrẹ ní Yorùbá Nation, ibi tó lọ yóò lè ṣe é. Òun ni torí gbogbo nǹkan wọ̀nyí, òun ni Wọlé Ṣóyínká rí tó fi sọ fún pé òun ti wọ̀nà ẹ̀ pé kó má lọ, because gbogbo nǹkan tó bá ṣe ń bẹ̀, aláìmọ̀ọ́ṣe ni ẹ́, o ò dẹ̀ lè túṣe, o ò lè túṣe. So kò tí ì tán síbẹ̀ o. Ẹ tún já sáré gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ, Adams Oshiomhole, tó sọ nípa lórí ọ̀rọ̀ iná. Ẹ ká tó lọ síbẹ̀ yẹn, ẹ ok, ẹja gbọ́ yẹn náà, ẹja gbọ́ yẹn. Ẹ ṣe sùúrù, ẹ̀yin èèyàn mi, ẹ ṣe sùúrù, mò ń bọ̀.
Supported against the wish of my colleagues the idea of privatizing electricity. My main argument then was that the beauty of
Mò ń bọ̀.
Supported against the wish of my colleagues the idea of privatizing electricity. My main argument then was that the beauty of capitalism and of private ownership is that in seeking to make profit, they will render a service. But the danger of public ownership is that whether they render service or not, they draw on the taxpayer treasury in the name of correcting what is there. I could never have imagined as it is today that a private person will collect money for services he did not render. And the Nigeria people are helpless. Even we here as privileged class, I've had to buy the transformer that I use here in the heart of Abuja. And to install it, I have to persuade, negotiate, and even effect payment to Abuja distribution, whatever, to connect the transformer I have procured personally with my resources. And hereafter, this transformer become the property of the disco. And every month, I am asked to pay bill on brand A or whatever.
On that your transformer.
Like you said, sir, every state governors or most spend public funds, buy transformers for communities. And then you still have to contribute money. Many of us, very soon, when we go back to the electorate, they are going to tell us that for 1 year, for 2 years, they've had no light. What is the problem? No transformer. And then they ask you, a senator, to go out and buy the transformer. You look for the money, you buy the transformer. And then they say, NEPA says you have to pay for them to connect the transformer to their grid. If cables are faulty, you buy the cost, you buy the cable for them to install it. Even right now, I have requests from several communities asking me to buy the transformer and to get them connected. And yet, sir, the key element in distribution is transformer and cables, among others. So if these ones are now being procured by state government using public fund and individuals using their personal resources, what is the cost that these discos are incurring? Now, worse, the money they claim to have paid, because the logic of privatization was to inject private capital into these services.
Bá mi share Program yìí.
God bless you.
In truth, they went to borrow from Nigeria deposition funds in various banks, thereby killing some of those banks who have now become the liability of AMCON, which itself is also a contradiction about the logic of free market. And what they have borrowed, Mr. President, over since the privatization took place, what they have borrowed through CBN and other sources is 10 times more than the amount they claim to have paid to become owners of those discos. Lastly, sir, as things stand, discos own no more than 60%, quote, own. So it is arguable where the total money you have borrowed from public sources is more than your private capital, whether you can still claim to be privately owned. 40% as we speak still belong to the federal government. But sir, there are no governing councils. There is no governing board for these discos. So federal government owns 60% of a business and it has no say in the board of those companies. So there is no corporate governance. The one of Edo is owned by a pharmacist. The wife is a banker. The pharmacist becomes the chairman. The banker becomes the MD. They mismanage Edo economy, Delta economy, Ondo economy, Ekiti economy, and we are now right now in crisis. Even I, sir, that I don't live in Benin, my bill every month, I can't even afford it.
Without investment. Without further investment.
So, Mr. President, I support the motion by my very good friend who lost an earlier motion, thanks to the vigilance of Mr. Senate President and your commitment to protect the poor, that this motion can benefit from a radical review, including the option of revoking the ill-conceived, ill-executed privatization and revisit it in line with the renewed agenda of Mr. President, that no one shall pay for services to a private Nigerian who did not render that service. We are going to a petrol station to buy fuel without a pump. And the person selling the fuel tells us this is the amount of liter I have injected. You are no means to verify it. May your leadership, sir, uncommon as it is, be the one that gives us the political will to revisit and protect Nigerians, rich or poor, who have been victimized by the fake new owners of the discos. Thank you, Mr. President.
I never see country wey dey allow people to dupe their citizen. Nigeria na number one. Since the history wey I don travel, wey I dey stay other country, I never see where citizen dey buy transformer. I never see where citizen dey repair transformer say e don blow. I never see where citizen dey pay NEPA to come connect light. I never see am. Nigeria, we be slave o for our own country o. All this one wey we dey waka like this, all of us, we are slave.
Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ṣé ẹ̀yin náà gbọ́ bó ṣe ń lọ? Òun ni mo ṣe sọ fún yín wípé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè wa. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń pera yín pé ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà ni yín, ẹrú lẹ jẹ́ lábẹ́ Nàìjíríà. Àwọn olóṣèlú lọ̀gá yín, ẹ̀yin lẹrú wọn tí wọ́n kó lẹ́rú. Ẹ̀yin lẹ máa ra transformer ládùúgbò yín pẹ̀lú gbogbo fund tí tẹ́rù kú tó kó jáde, pẹ̀lú gbogbo fund tí Tinubu, pẹ̀lú bó ṣe increase allocation, pẹ̀lú bó ṣe ṣe gbogbo ẹ̀, kò séléyìí tí tó jẹ́ ìwúlò fẹ́yìn tí ẹjọ́ wọn tẹ́ ẹ̀ pera yín ní Nàìjíríà yẹn. Gbogbo owó yẹn, níbo ló wọlẹ̀ sí? Tó sì jẹ́ ẹ̀yin lẹ̀ ń ra transformer ládùúgbò yín. Gbogbo owó yẹn, níbo ló wọlẹ̀ sí? Níbo ni owó yẹn wọlẹ̀ sí? Owó tí Tinubu sọ pé is a lot láti cater fáwọn ọmọ ní school, láti provide oúnjẹ fún wọn. Owó tí Tinubu lòún gbé jáde láti pèsè ààbò fún ìlú káàkiri, ǹjẹ́ ààbò wà? Màá fún yín ní fídíò kan tó tún máa shock yín tó ṣẹ̀ ṣẹlẹ̀ ní àná òde yìí tó jẹ́ Sunday. Ẹ tún wá wò bó tún ṣe kidnap wọn lójú títì lọ, bó ṣe kidnap wọn lójú títì lọ, tí wọ́n park mọ́tò tó dẹ̀ tí wọ́n kidnap wọn wọnú igbó. Ẹ̀yin ènìyàn mi, ẹ̀yin àdẹ̀rẹ̀, ọmọ Nàìjíríà ni mí, ọmọ Nàìjíríà ni mí, ẹrú, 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 ẹrú gidi ni ẹ́. Bàbá, ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè o, ẹ gbóhùn sókè o. Ká tẹ̀ gbà pé fídíò ṣìkú tá a máa fi wọn. Ó yá, ẹ gbóhùn sókè bàbá, ẹ gbóhùn sókè.
Àwọn ò ní ìdí owó ààbò tó ń gbé jáde, owó ààbò ò ṣe nǹkan fáwa. Kó bá pẹ̀lú kóníkálukú máa lọ. Gbogbo ètò sọ
Àfi eléyìí ṣe awareness fáwọn tí ò tí ì gbàgbọ́ náà ni, tí wọ́n sì ń wò pé Nàìjíríà á fi ń là wọ́n lójú. Iṣẹ́ tèmi nìyẹn láti là wọ́n lójú.
Gbogbo ètò tó ń ṣe ń sọ sí, why now? Ah, ní ìdí ẹ gbàgbé gba ètò sọ yẹn ló pa fún wa. They are all politicians.
Kò parọ́ o bàbá, kò parọ́ o. Tinubu gbówó jáde lóòótọ́ o, kò parọ́ o. Ó gbé owó jáde o.
Ẹ máa gbọ́ mi,
Àwọn wèrè yìí ní òkàn ní olówó yẹn o.
Ẹni sùúrù, ẹni sùúrù. Bàbá, ìlú òyìnbó làwa wà yìí, òye yín. Ìlú òyìnbó, gọ́ọ̀mẹ̀ntì bá ta, ó máa ní àwọn tó pé wọ́n checkmate wọn. Òye yín. Ó máa ní àwọn tó ń checkmate kan tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣe.
Ìyẹn ò sí Nàìjíríà. Àwọn checkmate gan, wọ́n á ti gba rìbá, wọ́n á ti gbowó.
Thank you.
Àwọn checkmate gan á ti gbowó.
Ìkọ̀kan náà ní wọn àti Tinubu àti gómìnà àti ẹni tó ń sọ̀rọ̀ tó sí àti ẹni tó máa sọ̀rọ̀, they are all the same one of us. Ẹ jẹ́ kó máa tó ìlú ńlá ní máa lọ tiẹ̀. Period, that's the answer. Ẹ ṣe sá ikú.
Ẹ ṣe o daddy. Short cut ni bàbá yìí lọ tiẹ̀. Bàbá yóò fẹ́ lọ straight rárá, short cut ni bàbá gbà. Hey, Tinubu gbowó jáde, owó owó ọ̀kẹ̀ǹkẹ̀, owó ọ̀kẹ̀ǹkẹ̀ ẹ ó gbowó jáde. Òun ṣe lọ́tún, òun fapá ṣe, òun forí ṣe, òun fọrùn ṣe, òun fìdí ṣe, síbẹ̀síbẹ̀ àwọn èèyàn ò tiẹ̀ lè sọ pé nǹkan ẹyọ kan báyìí. Inú wa bí bàbá, inú wa bí bàbá, inú bí pé àá ẹ̀yin ènìyàn wọ̀nyí, òun gbé owó ọ̀kẹ̀kẹ̀, owó tó triple, òun gbé lẹ̀ fáwọn governor, òun tún fún triple triple owó, òun double triple triple, òun tún gbé fáwọn local government chairman. A lot of fund, too much money, too much money, òun tún gbé lẹ̀ láti fi cater fáwọn ọmọ ilé ìwé. Ẹ̀yin ènìyàn mi, ǹjẹ́ àwọn ọmọ Ẹnujọ́ mẹ́ta la rí tí wọ́n ń tan torchlight, tí wọ́n fi torchlight ń ṣe WAEC lẹ́nujọ́ mẹ́ta. Èmi tẹ̀ ń bá mo ṣe bá mo ní fídíò yẹn lọ́wọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí, mi mọ̀ báyà fídíò yẹn wà lọ́wọ́ mi bí, tí wọ́n fi torchlight ń òní lẹ́nujọ́ mẹ́ta yìí la ṣe rí wọ́ kẹ̀kẹ́ owó tí Tinubu ló ń gbé lẹ̀ ó rèé.
They are using torchlight to write WAEC o. Even during my time of lantern, we no use torchlight write WAEC. It's not okay. Paper that is supposed to start by 2 is starting, they came, they brought it by 6. No, no light in the school. And it's hiding o. He's using torchlight to write WAEC in Unity Model School, Asaba, state capital, not in a village o. Live and direct. WAEC must write exam by night. Eh? What's the name of this paper? People are still writing. See them now with WAEC calculator. Writing by night. After they will say Tinubu is bad. This is wickedness. Eh? Writing exam by night. The paper, they are supposed to bring this paper by 2. They stay till night.
Our strategic repositioning requires us to build on our success and project a forward-looking agenda that resonates with the hopes and aspirations believe. The policies are difficult. There is no way Nigeria could have survived the continuation of oil subsidy. There's no way. Today I can beat my chest, and each of the governors here, that allocations to the states is tripled. We have enough funding for the local government. We have NELFUND to fund our children in the school. We can steer the
Okay. Paper that is supposed to start by 2 is starting, they came, they brought it by 6. No, no light in the school. And it's hiding, oh. He's using torchlight to write WAEC in Unity Model School, Asaba, state capital, not in a village, oh. Live and direct.
Ẹ̀yin ènìyàn mi, àbẹ́ ẹ̀ráyé ẹ̀ráyé lóde, wọ́n kìlọ̀ fún bàbá, bàbá má lọ ibi tó fẹ́ lọ yìí, ibi tó fẹ́ lọ yìí kún fún ìdọ̀tí àtẹ̀gbin. Gbogbo àwọn tí ń bẹ lórí oyè pátápátá, olè ní gbogbo wọn. Ẹ rí i pé bàbá Tinubu ó jáde, ó sọ̀rọ̀ báyìí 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 báyìí, àwọn ń gbówó lẹ̀, ṣùgbọ́n ta ló fẹ́ máa bójútó gbogbo owó tí wọ́n gbé lẹ̀ láti máa wò ó níwò wípé ǹjẹ́ owó yìí lọ síbi tó yẹ kó lọ sí? Nílùú tí mo wà yìí, tiles ilẹ̀ ẹlẹ̀ tí wọ́n máa tí níbi táwọn èèyàn ń gbà wọ́n tiles ẹ̀ ni. Ẹni tó wá gbé ó wá níbì kan tí ó ti ní problem, wọ́n wá gbé contract yẹn fún yàn, wọ́n á ní kó kú sí gbogbo tiles tó kù lọ, kó lẹ̀ míì sí. Àwọn company kan náà gbé fún. Company tó ń gbé fún yẹn, stop that, leave it. Company tó ń gbé fún yẹn, èyàn tiẹ̀ kàn ń ọ̀gá wọn kàn ń ṣe bálabàla bálabàla, ó ṣiṣẹ́ yẹn, ó ṣe rough. Ẹni tó wá yàn látòkè wá inspect iṣẹ́ yẹn, ó wá débẹ̀, ó wá wo iṣẹ́, ó ní, "This is total rubbish." Ó ti lẹ gbogbo ẹ o bẹ̀ tó kọ̀ débẹ̀, ó fẹ́ ó fi ó gbá ẹsẹ̀ bàtà ẹ̀ mọ́lẹ̀, ó kọ̀ dún kùkùkù. Àwọn block wọ̀nyẹn náà lò ó ní, "This is total rubbish." Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n tún tú gbogbo kinní yẹn again, wọ́n tún wá gbà lọ́wọ́ company yẹn, wọ́n tún gbé fún company míì? Ibi ikọ̀ tó ń pè ní ìlú nìyẹn. Ṣe rí ọ̀dà tí wọ́n ń dà sójú ọ̀nà ìlú yìí? Bí eléyìí ló ṣe ga sílẹ̀, ẹ wọ́wọ́ mi bó ṣe ga sílẹ̀ lélẹ̀ sí ilẹ̀ ẹlẹ̀, ọ̀dà bó ṣe ga sílẹ̀ tí Nàìjíríà, bí eléyìí ni, bí eléyìí ni sílẹ̀ ẹlẹ̀ Sílẹ̀ ẹlẹ̀, ẹ máa máa fọwọ́ wa yẹ̀pẹ̀ ẹ̀ báyìí ni. Ẹ ti wọ́ bọ̀dà, ẹ bẹ̀ sí ṣe báyìí, yẹ̀pẹ̀ lẹ́ máa máa kàn nísàlẹ̀. Tìlú yìí bó ṣe ga sísàlẹ̀ lélẹ̀ lọ́dà sí ilẹ̀ ẹlẹ̀. Nigeria is not your fatherland. Ẹ gbà yẹn, ẹ gbà yẹn sí ọpọlọ yín. Ẹ̀yin tẹ́ ṣe ń pariwo wọn Nàìjíríà ni mò ń bá wí. Ee, ṣàwa tá a ti gba Jésù lólúwa tó lùgbàlà wa, ẹ̀hẹ́, tá a ti gbà pé Yorùbá nation, Odùduwà nation, a ti gbà á. Òní mo ṣe sọ fún yín, ẹ̀yin èèyàn mi, ẹ share fídíò yìí kó lè ṣí àwọn èèyàn wa lọ́pọlọ. Lọ́dọ̀ Tinubu bá aládìyẹ òun làágùn, òun ti fapá ṣe, òun ti fẹsẹ̀ ṣe, síbẹ̀síbẹ̀ ẹ gbọ́ gbogbo nǹkan táwọn èèyàn sọ ní 2 years ẹ̀ tó celebrate. Lójú tiẹ̀, ó wò pé gbogbo nǹkan tó yẹ kó òun ṣe, òun ti ṣe, because mo jòkó, mo wò pé ah, kí ló lè mú kí bàbá ẹ̀ máa sọ pé òun celebrate ọdún 2 pẹ̀lú gbogbo àwọn èèyàn ṣe jáde? Ọlọ́jà aṣọ tiẹ̀, olónímọ́tò aṣọ tiẹ̀, ọlọ́nà aṣọ tiẹ̀, gbogbo nǹkan wọn aṣọ tiwọn. Àwọn tó dẹ̀ jẹ́ adarí tó ń bẹ ní state by state, owó yìí pinyìnkì sí wọn lọ́wọ́, wọ́n á hide owó yìí. Hey, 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 hey. But you have already eat. Go and sit down. Ẹ má bínú sí mi, àwọn ọmọ yín tuntun dé, àwọn adékìlú mọ̀. Ẹ̀yin èèyàn mi, níbo ni wọ́n kó owó yìí sí? Níbo lowó yìí wọlé sí? Sòwò ni mo ṣe pé àkọlé ètò tòní ni pé orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣe orílẹ̀-èdè ẹ, kì í ṣe orílẹ̀-èdè ẹ. Pẹ̀lú gbogbo owó tó ń gbé sílẹ̀ ń tó ń ṣe gbogbo nǹkan yìí tí wọ́n ná gbé ṣe gbá, wọ́n ti ṣàwo, wọ́n ti ṣe kòkó bábá aṣáṣùn. Mo sọ fún yín, mo sọ fún yín, mo ní lẹ́ni ní àná alánà yìí. Ṣé mo ti ṣe fídíò yẹn wà ń bí? Ok, fídíò yẹn wà ń bí. Lánàá alánà yìí, lánàá alánà yìí, wọ́n ṣe kidnap. Ẹ wá wòran, ẹ wòran gbogbo owó tí wọ́n gbé fún local government, fún gbogbo láti fi ṣètò ààbò wọn. Àwọn owó yìí tó yẹ kó fi empower àwọn kìíní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kí náà pé vehicle wọn tó fi máa domi síyàn lára, tí wọ́n fi máa ń ṣe riot, òun ni wọ́n lọ rajọ́, ni wọ́n lọ rajọ́. Mo dẹ̀ mọ̀ pé torí Yorùbá nation náà ni. Tí ò bá ṣe torí Yorùbá nation, màá fi fídíò yẹn náà yín o, tẹ máa rí àwọn vehicle tó fi máa ń ṣe riot, tó fi ń ja riot, fi ṣe gbogbo ẹ̀ náà, tún lọ rajọ́, tó ń commission, tó ń ṣe oríṣiríṣi, tó ń kó fúnra wọn. Àwọn vigilante wà ń bẹ̀ o, àwọn local hunter wà ń bẹ̀ o, tó yẹ kó fund owó yìí fún. Ọba nínú owó tá à ń sọ yìí, ọba ti gba tiẹ̀ o. Àwọn ọba ti gba tiwọn o, wọ́n ti gba tiwọn.
E buru ndị a, e buru ndị moto a. This is Sienna, this Sienna kịta. Ndị kidnapper bụ ihe buru ha na-abịa, na-abịa, na-abịa ka a nọ buru ha na be ndị na-abịa abịa n'ọbịa ọma ka a nọ buru ndị a. Tata bụ Sunday, Sunday first ka e buru ndị a. Tata bụ ihe e buru ndị a, e buru this moto ka e buru ndị a kịta, e buru ha banye bush. This moto tata bụ Sunday first, tata bụ Sunday first ka e buru ndị a. So o wekwe ndị bụ ha ka ha dị awe. E buru ha kịta banye bush. Just now ka e buru ha banye bush, ndị nọ na moto a. Just now. Nwa mgbe oge mechara asị. E buru ndị a, e buru ndị moto a. This is Sienna, this Sienna kịta. Ndị kidnapper bụ ihe buru ha na-abịa, na-abịa, na-abịa ka a nọ buru ha na be ndị na-abịa abịa n'ọbịa ọma ka a nọ buru ndị a. Tata bụ Sunday, Sunday first ka e buru ndị a. Tata bụ ihe e buru ndị a, e buru this moto ka e buru ndị a kịta, e buru ha banye bush. This moto Tata bụ Sunday first. Tata bụ Sunday first ka e buru ndị a. So o wekwe ndị nwe ha ka ha dị awe. E buru ha kịta banye bush. Just now ka e buru ha banye bush. Ndị nọ na moto a. Just now. Nwa mgbe gị mechara asị. E buru ndị a. E buru ndị moto a. This is nwa mgbe gị mechara asị. E buru ndị a. E buru ndị nwa mgbe gị mechara asị.
Ojú ọta àbọn òun lẹ rí yẹn o. Ojú ọta àbọn, ẹ rí bá àwọn mọ́tò ńláńlá, wọ́n ti kó wọn wọnú igbó lọ. Wọ́n ti kó wọn wọnú igbó lọ. Wọ́n ti kó wọn wọnú igbó lọ. Nàìjíríà ti di, ó ti di business, kí ni mo tiẹ̀ lè pè é, ó ti di ìlú tí wọ́n ti ń tà, tí wọ́n ti ń rà fún òwò ìjínigbé, fún òwò ìjínigbé. Ẹ̀yin ènìyàn mi, ẹ lọ sí Nàìjíríà, tó bá kidnap àwọn bíi méjì, wàá rówó, wàá fi survive, wàá dolówó. Àwọn èèyàn ti wá, wọ́n ti kidnap Nàìjíríà ń sìn fi ń dolówó lọ́hùn. Àwọn Fúlàní tó dẹ̀ ń ṣe, wọ́n ń gbowó lọ́wọ́ wa. Owó wa ni wọ́n fi ń ra irinṣẹ́ tí wọ́n fi ń pa wá. Owó wa ni wọ́n ń gbà tí wọ́n fi ń ra irinṣẹ́ tí wọ́n fi ń ṣekú pa àwọn èèyàn wa. With a lot of billions tí Tinubu gbé lẹ̀ láti last year, ẹ ṣe yí àyè o, láti last year ló ti bẹ̀rẹ̀ fáwọn governors o, láti last year ló ti bẹ̀rẹ̀ fáwọn commissioner o, láti last year ló ti bẹ̀rẹ̀ fáwọn senator o, láti last year ló ti bẹ̀rẹ̀ fáwọn local government chairman o. Òun ni wọ́n ṣe ń para wọn, tó ń jóra wọn, tó ń ṣe everything torí owó yẹn. Lọ́dọ̀ tiwa, wá ti rí i pé, ah, Tinubu, kí ló ń ṣe gan-an? Ọmọ ẹni èṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ẹni ṣe. Mo wá jókòó, mo wá jókòó, mo wá jókòó, mo wá wo àwọn fídíò yẹn, mo wá wo àwọn fídíò tí mo play fún yín. Ó ti jáde lẹ́nu ọjọ́ bíi 3, ó ti jáde níbi nǹkan bíi ọjọ́ bíi 3. Mo wá jókòó, mo wò ó, mo wá wò pé, ah, Tinubu tọkàn ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kò ṣe kinní kan, Tinubu ò ṣe nǹkan kan, kò ṣe anything. Èmi ò sọ pé ó ṣe nǹkan o, torí èmi believe pé nǹkan tó ṣe náà bíi pé kò ṣe nǹkan kan ni, torí wọ́n ti sọ fún pé kò gbọdọ̀ débẹ̀, kó jẹ́ akúkú pín kó kakú máa lọ. Ṣùgbọ́n ńgbà tó dẹ̀ ti débẹ̀ yẹn, tẹ̀yìn bàbá wa kan ti sọ pé Yorùbá ò débẹ̀ rí, dandan ó gbọ́dọ̀ débẹ̀, tó dẹ̀ ti débẹ̀ yẹn, mo wá wò pé àwọn èèyàn jáde lọ́tùn lósì, Tinubu kò sí nǹkan tó ṣe, kò ṣe gbá, kò ṣàwò bẹ́ẹ̀ tí bàbá ìwá jáde, ó ní owó tó ń gbé lẹ̀ ó tó cater fáwọn ọmọ school, owó tó ń gbé lẹ̀ ó tó ṣètò ààbò, owó tó ń gbé lẹ̀ ó tó ṣojú ọ̀nà, ó tó ṣe gbogbo nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ̀sà ẹ̀smà, ẹ bá mi béèrè lọ́wọ́ senator yín ní constituency yín, ẹni nínú 20 billion àbí nínú 2 billion allocation tí Bọ́lá Tinubu increase yẹn, ẹni kó tọ́ka sí nǹkan 50 million tó ṣe ládùúgbò yín. Ẹ má jà sọ̀rọ̀ nípa 1 billion, ó sì go far o. Ẹ kàn béèrè lọ́wọ́ local government chairman yín, nínú owó tí Bọ́lá Tinubu lòún gbé lẹ̀ triple yìí láti last year, nínú 1 billion tóun náà ń gbà àbí jù bẹ́ẹ̀, ẹni kó kọ̀ tọ́ka sí nǹkan 800,000, 800 million àbí 50 million ní ìlú yín, ládùúgbò yín. Ǹjẹ́ mọ̀ pé lára àwọn owó yìí náà ló yẹ kó máa fi ran àwọn ìyálọ́jà lọ́wọ́? Gbogbo ìyálọ́jà tó ń pariwo kò sóúnjẹ, kò sóúnjẹ. Ǹjẹ́ tó wá gbàṣírí kan? Ǹjẹ́ mọ̀ pé Tinubu gbé owó lẹ̀ fẹ̀yìn ìyálọ́jà tí wọ́n ní kó fi ran kí oúnjẹ lè pọ̀ nílùú? Mo tún ṣiṣẹ́ débẹ̀, èmi ò wá polongo ẹ o, bẹ́ẹ̀ mo kàn ń jẹ́ kó yé yín pé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè yín, torí pé tó bá jẹ́ orílẹ̀-èdè yín, gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ńbẹ̀ á máa work fún yín ni. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ńbẹ̀, ó máa máa ṣiṣẹ́ fún yín ni, kì í ṣe fáwọn kan. Tinubu gbé owó lẹ̀ pé kí rice wà, kóúnjẹ wà, káwọn èèyàn máa jẹun.
Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn tí wọ́n gba kinní yìí wá, tí wọ́n gbé fún bíi local government, bíi àwọn senator, bíi àwọn governor, pé kó fi ṣe ní constituency wọn gbogbo kí ìlú lè dẹ̀rọ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé torí pé wọn ò ṣe é, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, rice Nàìjíríà ṣe wọ́n ju eléyìí tó kó wá láti Kútọ́nù? Information tí mo gbà jẹ́ kó yé mi pé òun ni Bọ́lá Tinubu fi wá kúkú sí border, pé kí àwọn ènìyàn lè máa kú lọ kúkú mówó wọn lọ máa jẹun ní border. Àwọn ọmọ Yorùbá àrí yẹn o, kì ó ṣe yẹn, ṣùgbọ́n a lè rí torí pé kò work fáwọn èèyàn tiwa. Ní tó lè work fún wa ní Yorùbá Nation. Ó wá wò pé àá, òun gbé owó lẹ̀ pé kí ìlú lè dẹ̀rọ̀, ẹ̀yin yìí tún gbé owó yẹn, wọ́n tún gbé gbogbo owó yẹn, àwọn ènìyàn ibi, àwọn ènìyàn ẹ̀ka yìí tó ń wà níjọba yìí, tó ń wà nísàlẹ̀ under Tinubu yìí, wọ́n gbé gbogbo owó yẹn, wọ́n gbé jẹ, wọ́n kó gbogbo owó yẹn, wọ́n kó sápò. Bọ́lá Tinubu tún wá open border tán, ǹjẹ́ tó mọ̀ pé àwọn olórí burúkú yìí ló tún ṣe VN kiri, tó tún ṣe VN? Ah, àwọn bíi 12 ni ló ti kú ní Badagry o, àwọn bíi 13 ló ti kú ní kinní báyìí o. Rice Kútọ́nù, ẹni yẹn lọ sí Ghana náà, sọ pé ó ti lọ bẹ́ Ògún, Ògún Ghana ló lọ bẹ́ kinní kan, kí àwọn ènìyàn má tún lè lọ ra rice yẹn ní Kútọ́nù, kán lè wá máa ra eléyìí tí àwọn kí ló ń porúkọ wọn, àwọn olórí burúkú tó ń sọná sọ́jà wa yẹn, táwọn náà ń ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì, tí wọ́n jí kó, àti eléyìí tí wọ́n gbà tí Tinubu, tí wọ́n owó Tinubu tó ní kó fi sẹ̀lú dẹ̀rọ̀, tí wọ́n gbé, tí wọ́n fi ra nǹkan sáyé, tó wá ń tà lọ́wọ́n fún yín. Bí mo ṣe sọ̀rọ̀, bí wọ́n ṣe sọ pé rice ti ń wálẹ̀ yìí, ti Kútọ́nù náà sì pé òkè tí ì ṣe ti Nàìjíríà o. Kẹ́ ẹ bá lè mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè yín sẹ́ẹ̀. Irú gbogbo kíní wọn yóò ṣẹlẹ̀ ní South Africa, kò ṣẹlẹ̀ ní London, kò ṣẹlẹ̀ ní even ní Ghana ń bẹ̀ yẹn gan, mi rò pé ó lè ṣẹlẹ̀ ń bẹ̀. Tinubu celebrate 2 years. President Toure, ẹ lọ wo nǹkan tó ṣe sílùú ẹ̀ láàrin ọdún 2, torí pé ó bójútó. Láàrin òru, Toure tún máa jáde, á tún rìn jáde, àwọn tó gbéṣẹ́ fún, á tún lọ wò wọ́n, ṣé wọ́n ṣiṣẹ́ yẹn, ṣé wọ́n ṣe é, á yan aṣojú, gbogbo kan ń lọ, gbogbo kan ń lọ létòlétò. Bẹ́ẹ̀ bàbá, I give a lot of fund to local government chairman. I give a lot triple to governors. Some of them are here. Ó kàn ń fọ́nwó Nàìjíríà bó ṣe wò ó, fọ́n sọ́tún, fọ́n sósì, fọ́n sọ́ bọ́dẹ̀ ṣe ń fọ́n yẹn, ó ń fẹ́ kí ìlú ó dẹ̀rọ̀ ni. Ṣùgbọ́n àwọn tó ń fọ́n fún kọ́, wọ́n ganu lẹ̀ báyìí ni. Bí Tinubu bó ṣe ń fọ́n báyìí, wọ́n pàdé kóló ni. Bó ṣe ganu lẹ̀ rí, bí Tinubu ṣe ń sọ, wọ́n pàdé mọ́ ni. So ìdí nìyẹn tá a fi sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè bàbá yín. Tinubu ń gbìyànjú, gbogbo nǹkan tóun náà gbà pé òun lè ṣe ló ń ṣe láyé ara tiẹ̀ láti pé kóun lè fi pẹ̀yìn pa yín lẹ́rìn, kóun lè sọ ẹkún yín dayọ̀, ṣùgbọ́n kò lè sọ dayọ̀ lọ́wọ́ àwọn ìkookò ajẹran ajẹgúnjẹgúnjẹran, governors, senator, local government chairman, àwọn ọba, àwọn ìjòyè, gbogbo wọn ga bó ṣe ganu lẹ̀ rí, bówó yẹn ṣe bọ̀, wọ́n pàdé ni. So kò sí nǹkan tó kọ life wọn pẹ̀lú tiwa. So ìdí nìyẹn tá a fi sọ pé Nàìjíríà ò lè work, tá a fi ń sọ fún wa pé kí oníkálukú máa lọ ló máa dáa, kí oníkálukú máa lọ ló máa dáa. Ní abúlé ń bí, wọ́n tiles ojú ọ̀nà ọbẹ̀ ni nílùú tí mo wà yìí. Lábúlé wọn, wọ́n ṣojú ọ̀nà ńbẹ̀ tó dáa láàrin ìlú gangan. Bẹ́ẹ̀ lọ́wọ́ local government chairman ẹ̀ pé kó wá tọ́ka sí nǹkan bíi 50 million tó ṣe sílùú nínú gbogbo owó burúkú tó ń gbà lọ́wọ́ Tinubu láti last year tó ti ń gbà á. Allowance wà ń bẹ̀ o, allowance sì wà ń bẹ̀, gbogbo tó ń gbà o, ṣùgbọ́n ẹ lè tọ́ka sí pé ìgbé ayé ìdẹ̀rùn rèé fún ẹ̀yin èèyàn tẹ́ ń pera yín ní Nàìjíríà. Ẹ lè sọ pé nǹkan ẹyọ kan rèé ní tẹ́ lẹ́yìn tẹ́ ń proud of Nigeria. Nigeria is my fatherland. Nigeria is not your fatherland. You are just deceiving yourself. We are deceiving ourselves. Nigeria can never, never be your fatherland. Àwọn Fúlàní ló ní.
Usman Dan Fodio ló ní, kì í ṣe tiyín. Ilẹ̀ wa, ilẹ̀ Odùduwà, àwa lọmọ kóòtù òjíire. Tẹ bá dẹ̀ lọ wọnú map, Ọlọ́run ti fi omi da, ó ti fomi separate ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwọn guys yìí, nítorí ìjẹkújẹ tí wọ́n sopọ̀, Haúsá ń ké, Ìgbò ń ké, gbogbo ìlú ò fararọ. Ìwọ dẹ̀ ń travel, ń lọ sórílẹ̀-èdè, orí bí orílẹ̀-èdè ṣe ń ṣiṣẹ́, orí bí orílẹ̀-èdè ṣe ń work, orí bí gbogbo nǹkan wọn ṣe lọ létòlétò. Orílẹ̀-èdè tiẹ̀ ó dabarú, orí rúdurùdu, ó dẹ̀ sọ pé ọmọ ìlú yẹn ni ẹ́. Orílẹ̀-èdè bó ṣe fọ́ká, ọkùnrin á jí láàárọ̀, kò lè proud ₦100 nínú àpò ẹ̀, kò dẹ̀ tún mọ ibi tó tún ti ṣe máa ṣiṣẹ́ láti make owó. Àwa sọ pé àwọn èèyàn gbáradì, wọ́n fẹ́ jáde fún mega rally, àwọn kan wá dìde, wọ́n ní rally yẹn ò ní ṣeé ṣe. Ṣe ti rí pé olórí burúkú làwọn yẹn? Ẹ ti rí pé àwọn tó yẹ pé tó bá rí lójúkojú, ó yẹ kó fi ṣíṣù máa ká eyín wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan lójoojúmọ́ ni, kó máa jàporó. Nínú Nàìjíríà tí Boko Haram ń wọ̀ lójoojúmọ́, táwọn bandit wọ̀ lójoojúmọ́, tó yẹ pé free visa ni, tí wọ́n ò gba visa, tí ò dẹ̀ sí immigration tó ń yẹ̀ wọ́n wò pé NIN ẹ̀dà, passport ẹ̀dà, ìyẹn ò work, no immigration. Tó bá tiẹ̀ wà, ṣé wọ́n fẹ́ wọnú igbó ni? Ẹ̀yin èèyàn mi, àbọ̀ ọ̀rọ̀ náà sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodidi. Èmi ọmọ yín náà ni o, Àrólé Bàbá Tẹ́ntẹ́n, Olúmọ̀ẹ́k Ọba Lọ́la JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè.